Ẹni tó ń pè ní Adétutù ní ààfin kábíyèsí. Àwọn kan ní, "À, kábíyèsí tún fẹ́ fẹ́ ìyàwó kẹjọ. Adétutù yẹn. Ó ti pẹ́ tí mo ti máa ń gba Adétutù, Adétutù." Àṣé wọ́n ní bá ṣe gbọ́ o. Wọ́n ní kábíyèsí gbà sáàfin. Wọ́n ní kábíyèsí gbà sáàfin láti máa tún máa ṣe iṣẹ́ priestess àbí priestess, àwọn aríran obìnrin. Òun náà tún ní apartment tiẹ̀ ní ààfin ẹ̀. So wọ́n ní àwọn aríran priestess náà pé, kì í ṣe princess, priestess, yes, ẹ ti mọ̀. Ná bá ní wọ́n ṣà ní ìrìn, ṣé ẹ mọ̀ pé ó di dandan wọn àti kábíyèsí wọ́n jọ máa ṣe hand to hand. Ó máa sọ nǹkan tó ń rí fún kábíyèsí, kábíyèsí náà tún béèrè question bí kábíyèsí ṣe ní gẹ́gẹ́ bí ìyá onífá. Bẹ́ẹ̀ náà ni Adétutù priestess náà ni. At the end of the day, wọ́n ní wọ́n ń wo gbogbo ìrìn ẹ̀ pé ó dàbí pé kábíyèsí fẹ́ fẹ́. Kábíyèsí, mo rò pé ó young, mo rò pé it's a young girl. Bóyá ó kàn tètè gba iṣẹ́ yẹn bí ìgbà tí èèyàn ń ṣiṣẹ́, bí Naomi ṣe gba iṣẹ́ Olúwa tọ́lọ́run ń lò. Ó dàbí pé ìyànà tí ọ̀nà tí tòun náà, part tí ẹ náà, ó ní àwọn òrìṣà tó tún bá a lò. Ṣé ó yé wa báyìí? Wọ́n wá ní àgbà kan la gbọ́ pé ṣe ni Ashley lọ bá. Tó bá fọkọ òun lẹ̀, òun gbọ́ pé kábíyèsí fẹ́ bẹ́ẹ̀ ṣe, wọ́n fẹ́ lọ ṣe introduction or wọ́n fẹ́ lọ ṣe owó orí ẹ̀ kíní kan. Tí Ashley bàjà bí wèrè, tó bàjà rẹ́kẹrẹ́kẹ́. Gbogbo ìgbà yẹn, a gbọ́ yẹn náà. A gbọ́ pé ó dàbí pé kábíyèsí ń fẹ́, kábíyèsí ń fẹ́. Àgúnláàgún tètè àti ẹ̀ pay attention sí gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣàìdédé ló di last week tá gbọ́. Wọ́n ní, à, wọ́n ní wọ́n lọ ká, wọ́n ní lóru, wọ́n lọ ká that is Princess Adétutù. Wọ́n lọ ká mọ́ chamber. Wọ́n lọ ká mọ́ chamber àbí kíní ẹ̀ ṣá ní apartment ẹ̀. Wọ́n nínú nǹkan bí ògànjọ́ òru ní nǹkan bí 3 o'clock. Wọ́n wá lọ bá ń bẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lù pé kó resign kúrò ní ààfin. Àwọn ò fẹ́ láàfin mọ́. Wọ́n láwọn boy, àwọn ọkùnrin mẹ́ta kíni kò dá wọn mọ̀. Wọ́n náà lù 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 tó jẹ́ pé ó faint. Wọ́n ló faint. Wọ́n ní bó ṣe ń pariwo lóru, kó pariwo lóru. Kó tó jáde, wọ́n náà ti fẹ́ lù pa ló bá faint káwọn èèyàn tó gbọ́. Bọ́n ṣe wá gbé lọ sí hospital níjọ́ yẹn ní òru yẹn náà. Wọ́n gbé dìgbàdìgbà. Wọ́n ní ó collapse nígbà tó wà lọ tí tó fi dé hospital. Wọ́n ní by the time tó wá tají, tó tají, pé wọ́n kọ́kọ́ fún un ní oxygen. Ó máa lágbára níjọ́ yẹn tó sọ pé kíni. Wọ́n ní Ọlọ́run ló ti ẹ̀ yọ tí ò fi kú. Wọ́n ní by the time tó wá tají ló bá di pé ló wá ń sọ pé ṣàìdédé lòun rí àwọn kan tó kàn wá bá òun lóru tó bẹ̀rẹ̀ sí ní lù òun. Àwọn géńdé ọkùnrin mẹ́ta tó ń fi nǹkan bojú. Ó ní gbogbo shrine òun, wọ́n ní wọ́n destroy ẹ̀, wọ́n fọ́ túútúú, wọ́n ṣe pálapàla. Ibi tó òun dẹ̀ ń gbé, ó dàbí pé one apartment kékeré. Tó kàn ní kó yẹ, kó máa wà níbẹ̀. So wọ́n ní wọ́n ṣà fọ́ gbogbo ẹ̀. Wọ́n mú ilé tó wà, ibi tó sùn, wọ́n ní wọ́n sun iná. Wọ́n ní wọ́n jóná, wọ́n jó inú ilé yẹn ná. Wọ́n wọ síta. Wọ́n ní kì í ṣe kékeré. Kó tó dé bẹ̀ wọ́n náà ti sálọ. Kó tó gbé lọ sí hospital. Nígbà tí wá jí sí hospital ni wọ́n sọ gbogbo eléyìí fún wọn. Ṣé o mọ̀ wọ́n? Lóun mọ̀ wọ́n o. À, wọ́n ṣà ní kábíyèsí ní kó treat ẹ̀. Ẹni nǹkan kí nǹkan kó ṣà ti wà alive. Wọ́n náà treat ẹ̀ fine. Kábíyèsí àti Naomi wọ́n náà lọ rí ní hospital. Wọ́n dẹ̀ ṣe, wọ́n ló wá sọ fún wọn pé nǹkan tó ń rí nìyẹn pé òun ò dá anybody mọ̀. Ta wá ló ṣiṣẹ́ yẹn? Wọ́n ò dárúkọ o. A mọ̀, but wọ́n fura pé àwọn tó ní kò gbọdọ̀ fẹ́ ọkọ àwọn. Àwọn tó ní wọn ò gbọdọ̀ rí fẹ́lẹ́fẹ́lẹ́, kó ta fẹ́lẹ́fẹ́lẹ́ pẹ̀lú kábíyèsí. Kábíyèsí ò ní fẹ́ o, kó yá tètè resign níbí báyìí kó kúrò láàfin, àwọn ò tí ì fẹ́. Kó má ṣiṣẹ́ fún kábíyèsí mọ́.
Wọ́n ní because gbogbo nǹkan tó ń ṣe, ó tún backfire fún wọn. Ṣẹ̀rí ṣe wọ́n ní ìwọ tó ríran irọ́, ìwọ tó ń ṣe gbogbo kíní kankan bàbá àṣà gẹ́gẹ́ bó ṣe rí sí ti Naomi. Wọ́n dẹ̀ ní Naomi support. Wọ́n ní Naomi support òun àti kábíyèsí náà lọ rí lọ hospital. Wọ́n ṣáà kọ́lọ̀ tọ́lọ́run tó wá ṣe. Ó wá sọ fún kábíyèsí nígbà tó wà lọ hospital pé kábíyèsí kó mú ààfin ẹ̀ dání o. Òun ò jẹ́ nǹkan tó le ju ọ̀gẹ̀dẹ̀ lọ o. Ó ní tóun bá ti, tó ara òun bá ti yá, òun ilé lẹ́lẹ́, òun padà sí family òun o. Òun ò dúró, ẹ má, òun ò ṣiṣẹ́ fún yín mọ́ o. Kí wọ́n má bàa pa òun o. Wọ́n ti ń lérí fún òun pé tí ò bá fi ààfin lẹ̀, wọ́n máa pa òun. Kó òun resign pé torí ẹ̀ náà ṣe sun gbogbo ààfin, wọ́n sun ààfin, wọ́n sun shrine. Kò ṣáà lè rí lédè sí nígbà tí wọ́n ti ṣe tán. Wọ́n wá ní kábíyèsí wá sọ fún pé, Adétutù, ìwọ máa wulẹ̀ jàǹpátá. O lè lọ sílé yín o tó bá ti kúrò ní kíní, ní hospital. Pé ṣùgbọ́n òun padà bọ̀ láàfin. Ah! Ó ní láyé kábíyèsí, kí ló tún fẹ́ ṣe láàfin? Òun ò fẹ́ fẹ́mi òun wéwu. Òun ò fẹ́ ṣe. Kábíyèsí ní má worry. Ìwọ lọ sinmi lọ́hùn. Ṣé o rí ilé ẹ̀ yẹn, ibi tó ń sun yẹn? Pé by the time pé òun padà bọ̀, pé òun á tún ṣe, ìwọ náà wà á ríran, wà á ríran wò. Wà á mọ̀ pé wọ́n ní ilé ọba tó jó pé ẹwà ló bù sí. Ná bá ń sọ wípé, hey, pé kì í ṣe máa ṣe kékeré, pé kán lọ máa wo. Wọ́n wá mú gbogbo, wọ́n ní wọ́n mú caterpillar, wọ́n fi bulldozer gbogbo àwọn jágajàga tó wà ní àwọn area ilé yẹn àti gbogbo ẹ̀. Wọ́n palẹ̀ mọ́, ó mọ́ láúláú. Wọ́n á bẹ̀rẹ̀ building. Wọ́n á ní tẹ bá rí building yẹn, hey, wọ́n ní Adétutù ó lóun ò gbé mansion rí. Wọ́n wá kọ́ bí mansion. Wọ́n wá kọ́ ilé ìgbàlódé fún Adétutù. Ní nǹkan tẹ ta gbọ́. Hey. Ná bá ní ṣe rí shrine Adétutù yẹn, wọ́n ní kábíyèsí wá modernize ẹ̀. Wọ́n ní ṣe ló dàbí flat. Ẹ́? Wọ́n ní so. Wọ́n ní ẹ wá wo ìran àwọn oníṣẹ́ ibi. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní wòran pé ẹ́, ẹ́, ẹ́. Wọ́n ní kábíyèsí pẹ̀lú bó ṣe lérí fún nígbà tó wà lọ hospital pé má worry, pé òun padà bọ̀. Wọ́n nígbà tó wá di tí ara ẹ̀ dẹ̀ tí wá yá, kábíyèsí ní kó wá wo nǹkan tí àwọn iṣẹ́ tó ń ṣe láàfin. Wọ́n ló dé bẹ̀ fún wọn ní, "À, kábíyèsí, kábíyèsí, òun ò máa, ṣé òun ta ni ẹ fẹ́ kọ́ bíbà? Ṣé òun àbí ta ni?" Kábíyèsí ní bẹ́ẹ̀ ni, ó ti jìyà nítorí ẹni bá jìyà, ó máa jọrọ̀. Pé kó má worry, pé òun ló ń kọ́ fún. Wọ́n ní mansion ni kábíyèsí ń kọ́ o fún Adétutù o. Wọ́n ní àwọn tó ń sọ wípé kò ní ṣojú àwọn, ó bá wù wọ́n, ó máa ṣojú wọn, tó bá wù wọ́n kò ní ṣojú wọn. Tó bá dé, nǹkan tó bá yàn, òun ni ó máa jẹ́ tiwọn. Wọ́n ní kábíyèsí ti ń ṣe ilé f'Adétutù o. Pé nǹkan tó ń sọ wípé kábíyèsí kan pé wọn ò fẹ́, òun ni kábíyèsí fẹ́ ṣe ń sìn. Wọ́n ní Naomi wá fọwọ́ sí, ó fẹsẹ̀ sí pé kí kábíyèsí kọ́ ilé fún. Mi ì dẹ̀ rò pé bóyá ó fẹ́ fẹ́ kábíyèsí. Bó tiẹ̀ fẹ́ fẹ́ kábíyèsí, èbí báwọn gan, ó ṣà ní báwọn ṣe fi, tán fi èrú wọlé, wọ́n fi pé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ wá bẹ́ẹ̀ yẹn, báwọn ṣe fi èrú wọlé, pé bẹ́ẹ̀ ni gbogbo èèyàn ṣe fẹ́ fi èrú wọlé. Bọ́n tiẹ̀ ṣe, bí ìyẹn, bí Adétutù gan tiẹ̀ fẹ́ fẹ́ kábíyèsí tó bá tiẹ̀ fẹ́ ṣe. Ẹ̀hẹn. Kábíyèsí kẹ̀dẹ̀ rè, wọ́n ní the way tí kábíyèsí fi ń ṣe, tó victimize wọn láàfin. Pé kì í ṣe kékeré. Wọ́n ní because kábíyèsí ń ṣe ìṣe pé ẹni tó bá wọ̀ fún kó dúró, ẹni tí ò bá wọ̀ fún kó máa lọ pẹ̀lú atrocity tí ó kún ọwọ́ wọn láàfin. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n tún ta yín lólobó kẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin. Ẹ bá share, ẹ bá like, ẹ bá subscribe, kẹ́ ẹ dẹ̀ bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan-an ni. Ẹ kú tẹ́tí sí o. Ààbò Ọlọ́run á dájú lórí yín. Etí tẹ fi ń gbọ́ wa, etí náà ò ní dí o. Agbára ẹ̀jẹ̀ Jésù, ayọ̀ lẹ́ máa fi máa gbọ́ o. Títí ẹ ní fi gbọ́rọ̀ ìbànújẹ́ nígbésí ayé yín. Lórúkọ Baba àti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Jésù Olúwa wa, àmín. Ẹ ṣé gan. Ẹ bá fi tó kù sí comment section. Láyọ̀ o.